Agbẹnusọ igbákejì ààrẹ àná lórílẹ̀‐èdè yìí, Ọ̀jọ̀gbọ́n Yẹmí Ọ̀ṣínbàjò, tó tún jẹ́ agbẹjọ́rò àgbà, ìyẹn Senior Advocate of Nigeria, SAN, ó mà ti sọ̀rọ̀. Ìyẹn Pásítọ̀ Láolú Àkàndé tó jẹ́ agbẹnusọ fún Ọ̀ṣínbàjò lásìkò tó wà nípò igbákejì ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà, ó ti sọ̀rọ̀ o. Òun náà ti gbẹnu sí máìkì lórí nǹkan tó ń jà rìnrìn lórílẹ̀‐èdè lásìkò yìí, ìyẹn bí ìròyìn ṣe jáde pé àwọn ológun wọ́n fẹ́ fipá gbàjọba kúrò lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí agbẹnusọ Ọ̀ṣínbàjò tí òun náà tó sì ti sọ ìhà tó kọ sórí ìdìtẹ̀gbàjọba tó fẹ́ ṣẹlẹ̀ lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu náà. Ẹ rántí pé lọ́sẹ̀ tí ó kọjá ní ariwo ńlá máa sọ tí gbogbo orílẹ̀-èdè Nàìjíríà tí kàyéfì ṣe wọ̀n, nítorí pé kò sẹ́ni tó tiẹ̀ gbàgbọ́ pé irú ẹ̀ ó sì tó lè ṣẹlẹ̀ lásìkò yìí, nígbà tí ìròyìn jáde pé àwọn ológun wọn ti ń kó àwọn ológun kan jù sátìmọ́lé lórí báṣìírí wọn ṣe tú pé fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Bó tilẹ̀ jẹ́ pé ìròyìn náà tó kọ́kọ́ jáde ni pé àwọn ológun irọ́ náà pa nínú àtẹ̀jáde tó fi síta lọ́jọ́ 4 oṣù kẹwàá ọdún tá a wà yìí, the 4th of October 2025, pé àwọn kó àwọn sójà 16 kan, 16 sójà, lórí ìwàkiwà tí wọ́n hù, tí wọ́n sì ní òótọ́ ọbẹ̀ ni pé wọ́n fẹ́ fipá gbàjọba ló jẹ́ kókó wọn. Bó tiẹ̀ jẹ́ pé iléeṣẹ́ ológun Nàìjíríà ti ní kò sóòótọ́ ńbẹ̀, àwọn ò dìtẹ̀ gbàjọba lọ́wọ́ Tinubu, àwọn ò sì rí ẹnikẹ́ni mú pé wọ́n fẹ́ dìtẹ̀ gbàjọba. Ṣùgbọ́n àṣírí padà tú pé irọ́ náà pa, òdodo ọ̀rọ̀ iná fẹ́ fipá gbàjọba lọ́wọ́ ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Kódà àṣírí tú pé nítorí ìdìtẹ̀ gbàjọba yìí, ìbẹ̀rùbojo ẹ̀ ló mú ìjọba àpapọ̀ láti fagilé ayẹyẹ ìwọ́de òmìnira, ìyẹn Independence Day Parade, tó máa ń ṣe ní gbàgede Eagle Square ní ìlú Àbújá ní gbogbo ọjọ́ àkọ́kọ́ ní oṣù kẹwàá ọdọọdún tí Nàìjíríà tó máa ń ṣàyàjọ́ òmìnira, ìyẹn the 1st of October to every year. Ṣá o, pẹ̀lú bọ́rọ̀ ìṣe wá ń jà rìnrìn tí oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń sọ nǹkan nípa ìdìtẹ̀gbàjọba yìí, kódà èyí tó ba ọ̀pọ̀ èèyàn lẹ́rù, ìnàbọ̀ ṣe ní àwọn tó fẹ́ dìtẹ̀gbàjọba náà kì í ṣe pé wọ́n kàn fẹ́ gbàjọba tàbí yọ Tinubu kúrò. Wọ́n ní èrò wọn ni láti yin bàbá náà níbọn níta gbangba kan pàdánù, kán sì tó pa ọ̀pọ̀ àwọn gbajúmọ̀ olóṣèlú tí wọ́n dìpò mú, pàápàá àwọn bíi ààrẹ ilé-ìgbìmọ̀ aṣòfin àgbà làbújá, ìyẹn Sẹ́nẹ̀tọ̀ Godswill Akpabio, àti àwọn bíi abẹnugan ilé-ìgbìmọ̀ aṣòfin kékeré làbújá, ìyẹn Speaker of the Federal House of Representatives, Honourable Tajudeen Abbas. Ṣáwọn nígbà tó ń sọ̀rọ̀ lọ́jọ́bọ̀ tí í ṣọjọ́ Tọ́sídẹ̀ẹ́ ọ̀sẹ̀ tí a wà yìí ní tẹlifíṣàn Channels TV tí ó ti máa ń ṣètò lásìkò yìí, ìní Láolú Àkàndé tó jẹ́ agbẹnusọ Ọ̀ṣínbàjò ló náà ti sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ yìí. Ọkùnrin náà jẹ́ kó dimọ̀ pé nǹkan tí ò bójúmu rárá ìní ìdìtẹ̀gbàjọba ọ̀hún. Òun lásìkò yìí ètò democracy ti fẹsẹ̀ múlẹ̀ Nàìjíríà, òun sì làwọn ọmọ Nàìjíríà fẹ́, kò sẹ́ni tó ń fẹ́ ìdìtẹ̀gbàjọba àbíjọba sójà mọ́. Ó wá ké sí gbogbo àwọn olóṣèlú tó bá mọ̀ sí ọ̀rọ̀ yìí àbáwọn tí inú bá ń bí sí Tinubu tí wọ́n fẹ́ kó ṣèjọba Nàìjíríà. Ó ní ìdìtẹ̀gbàjọba kọ́ lọ́nà àbáyọ. Ó ní wọn ṣe dúró de àsìkò ètò ìdìbò ọdún 2027 láti fi ìbò wọn lé dànù. Ó ní eléyìí ló mà dára dípò ìdìtẹ̀gbàjọba, tó sì lóun kóró ojú sí i, àti pé Nàìjíríà wọn fẹ́ ìjọba sójà tàbí ìdìtẹ̀gbàjọba mọ́ rárá àti rárá.